Àǹtóní tó fẹ́ lọ lójú elédè báyìí. Gbogbo àwọn olóríire, àwa yìí jáde ó kọ̀ ọ́. Are you ready? Are you ready? Are you ready to praise the Lord? Bàbí Táíwò Dọ̀tún ọ̀fìnrin kọ̀yà, wọ́n ní we are always ready. Hello, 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 Jesus. Hello, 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 Jesus. Ó ṣé, ó ṣé, bàbá, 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 ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, Jésù. Èmi kò lóhùn mìíràn tí mo lè fún bàbá. Èmi kò lóhùn mìíràn tí mo lè fún bàbá àgbà o. I have nothing to give you that you praise his name. Bàbá Olúbóròdé, ó ní the Lion of Judah, the King of Glory. Lion of Judah, we worship. Lion of Judah, you are good. We are serving a God, a God of miracles. Olórí ayé gbogbo, ẹlẹ́bùrú ìkẹ́. Ọ̀rọ̀ mọ̀ ní jẹ́ fàyà ẹlẹ́rù yeye. Bàbí Yétúndé dúdú yẹmí, òun lolórí ayé gbogbo, ẹlẹ́bùrú ìkẹ́. Thank you, sir. Òkú díjà tí ó bá ọba, ọba lórí ayé gbogbo. Bàbí rẹ̀ bí oṣù lánàá o, ó yí jáde ó bá o. Glory, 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 glory to his name. Èmi títí fásitì o, ó yí jáde ó bá o. Bàbí ọkùnrin kọ̀yà, ó pé ọlárúgbó ọjọ́. Arúgbó ìgbàanì o, àwúwo màmá ṣe é. Yéyé, yéyé, bàbá. Ẹjọ́ yìí, ẹjọ́ yìí, yá yìí ó bá o. Ẹ jẹ́ ká yìn o, ká yìn Jésù. Alálẹ́dẹ̀ àṣàṣì bàbá bàbá. Ó yìn ọ́, ó yìn ọ́, ó yìn ọ́. Ó ní ìwọ lọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ìwọ nìkan la fi ọpẹ́ àwa fún. Ìwọ lọlọ́run, ìwọ ò, ìwọ lọlọ́run wa. Èmi Olú Olúbòròdé, ó ní ìwọ lọlọ́run àgbáyé. Bàbí Yétúndé dúdú yẹmí, ó ní ìwọ lọlọ́run àgbáyé. Ìwọ lọlọ́run, ìwọ, ìwọ ni bàbá. Alálèdè àṣàṣì bàbá. Kábíyèsí, mo gbé ọ̀gá yéyéyé. Òrè tó ṣe ó pọ̀ púpọ̀ o.
There's nobody like him, nobody selected in the everlasting God. Òwí bẹ́ẹ̀, òwí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Bàbá mi ló, bàbá mi ló jẹ́ bẹ́ẹ̀. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, everlasting Father. Ó ṣoore fún wa lọ́pọ̀lọpọ̀ ó, láyé wa yìn ọ́ lógo. Adéòkè Olúṣọlá, ó yin jáde ó bá o. Olúyìdé Bọ́lájí, ó yin jáde ó bá o. Ó ṣe ń yí ọ o. Oore bàbá ṣe ó pọ̀ ó pọ̀ o. Láṣẹ ń yìn ọ́ bàbá. Olúyìdé Bọ́lájí, ó ní ó ṣe ó Jésù o. Ó ṣe o, ó ṣe àwọn mẹ́rìndín ìṣẹ̀lẹ̀ ìfẹ́. Bàmí ọkùnrin kọ̀yà ó pé ọlá wà báyìí o. Olúbòròdé, ó ní Jehovah, you are so good, you are so good, hey, you are so good, hey, you are so good, oh, oh, hey, oh, oh, hey. Oore tó ṣe ó pọ̀ púpọ̀ ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gidi, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gidi gan. Ṣé báwọn lẹ́lẹ́bùrú ìkẹ́ o, bàbá àgbà o. Ẹ̀gbọ́n mi Adé Àga Adébáyọ̀ ó máa wí pé ó ṣe. Èrò ọ̀tá ní ká má bàbá láyé mọ́ ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ o. Yèmí Olúwòròdé, bàmí ọkùnrin kọ̀yà o, ẹ̀ ń gbóhùn lẹ́nu mi. Èrò wọn ní ká fi wá dáadáa. Àní èrò ọ̀tá ní kò fi wá gúntà. Bàmí Adé Àga Adébáyọ̀ o, ṣùgbọ́n bàbá yẹn ní kò bá o. Lórí èmi àtẹ̀yìn tá wà níbí, Ọlọ́run ló kó wa yọ. Ṣèbò yẹ ká yí bàbá yẹn dáadáa dáadáa ó dáadáa dáadáa. Kò gbèrègbè. Ìjó ọpẹ́ ló yẹ wá o, fèrè Jésù ó yẹ kó mújó. Ìjó ọpẹ́, ìjó ọpẹ́, ìjó ọpẹ́. Kábíyèsí Olúpọ̀lé, ìjó ọpẹ́ máa ló yẹ yìí. Ó yẹ kẹ́yìn láti yẹ dáadáa, àìsí lẹ́yìn lẹ́yìn. Ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu mi ní gbogbo ìgbà o Jésù. Ìyìn Ọlọ́run kò ní tán o lẹ́nu wa ní gbogbo ìgbà o. Bàmí bàbá Tọ́lá Ọládélé, Olúpọ̀lé ọ̀fìn Ìpólé Ìlọ́rọ̀ Èkìtì. Ṣé bí bàbá yẹn ló fún wa láyọ̀ ìgbàlà o. Ọlọ́run dára sí wa nínú ẹbí àwa. A ó máa yìn bàbá yẹn ní gbogbo ìgbà o, a ó máa yìn bàbá yẹn. Ọlọ́run tó dá ọ̀run òun àtayé. Ọlọ́run tó dá òkè o, Ọlọ́run tó dá ilẹ̀, Ọlọ́run tó dá ohun gbogbo, we honor you. Yèmí Olúboròdé, we honor Lord. O ṣé o bàbá, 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 o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé o. Bàbá mi àgbàlagbà lágbà òye o. Oore tó ṣe ó pọ̀, ó pọ̀, ó pọ̀ púpọ̀ o.
Tó ṣe fún wa ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀ o. Oore tó ṣe la ṣe yìn ọ́ o. Oore tó ṣe. Oore tó ṣe. Bàmí Fágbàyí gbọ́ Ọlátúndé is praising your name. He said you have done what his father can never do. You have done what his mother can never do. Eh, eh, oh, oh. Ah, ah, ah. Gbogbo àwa olóríire tá wà níbí á yìn ọ́ Jésù. Ó ní èmi ó máa yọ̀ ó, máa yìn ọ́ o, Èdùmàrè. Ẹ́sítérì máa yìn bàbá o, máa yìn bàbá o, máa yìn bàbá. You've done so much for me, I cannot tell it all. Akínkúgbe Elijah Shina, you cannot tell it all. Ó ṣeun púpọ̀ o, kò sóhun tá a lè fún. Ṣebí bàbá yẹn ló ṣeun púpọ̀ o, kò má sóhun tá a lè fún. Ó fún wa láyọ̀ rẹpẹtẹ, ó dá wa láre lọ́fẹ̀ẹ́. Ẹ̀rù jẹjẹ yóò àgbé ọ̀gá. Bàbí ọkùnrin kọjá, ó pè ọ́ ní Ọlọ́run májẹ̀mú. Ìwọ la máa sìn o, ìwọ la máa sìn o. Lọ́jọ́ dárí jẹ, ṣebí látọ̀dọ̀ rẹ wá ní o bàbá. Lọ́jọ́ dárí mu o, ṣebí látọ̀dọ̀ rẹ náà ni. Ọlọ́run tó pẹ́ èmi àtẹ̀yìn mọ́ nínú ewu ewu gbogbo. Ó ṣé o, Elédùà ọmọ ààrẹ. Ìjọ ọlọ́pẹ́ dà. Ọlọ́run tó gbà wá mọ́, ẹ ṣé o, ẹ ṣé Elédùà ọmọ ààrẹ. Oore tó ṣe fún mi ó pọ̀ ó ní mo ṣe ń yìn ọ́ o, bàbá mímọ́. Oore tó ṣe fún mi ó pọ̀ ó ní mo ṣe ń yìn ọ́ o, bàbá. Yeyeyeye. Bàmí Akínkùgbé Elijah Ṣínà lóore tó ṣe ó pọ̀ púpọ̀. Bàmí Anthony tó fẹ̀sọ̀. Oore tó ṣe ó pọ̀, ó pọ̀ púpọ̀ púpọ̀ o. Oore tó ṣe ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ìjọ ọlọ́pẹ́ dà níbí, ìjọ ọlọ́pẹ́ dà níbí. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé o, Jésù o. Olódùmarè o, ẹ ṣé o. Ó ṣé o, ó pa, ó pa o, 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 ó pa, ó pa, ó pa o, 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 rẹpẹtẹ, ó pa, ó pa, ó pa, ó pa, ó pa rẹpẹtẹ, ó pa o, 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 ó pa. Àwa ìbá lẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́ Jésù.
Bàmí fọlọ́run ṣọ́ máa ṣe yìí, oore bàbá pọ̀ ó pọ̀ púpọ̀. Ee, ee, ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó. Oore tó ṣe fún wa ó pọ̀ ó, lájẹ ń yìn ọ́, lájẹ ń yìn bàbá àgbà o, lájẹ yìn ní gbogbo ìgbà láyé. Ó ṣe o, kábíyèsí.
Ṣèbí wà ní fúnifúni kẹ́nìkẹ́ni múnimúni lánilání o gbanigbani.
Ẹlẹ́kùnrin ìkẹ́ bàbá kábíyèsí rẹ̀ o, òde òde lójé ọ̀pá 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 ọ̀pá.
Bàbí fọlárújọ
má ṣe yí wọ́n yìn ó bàbá akíkúgbé ìjà jìnnà o, ó yìn ó. Ó pọ̀ ó láàmà ṣe ń yìn ó.
Màmí Olú Olúbọ̀rọ̀dé. A ṣì wà lórí lẹ́bù yẹn la ṣe yìn bàbá wa lọ. Ẹ máa kọrin yín síbí. Ó ní kábíyèsí kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí kábíyèsí rẹ bàbá ńlá. Kábíyèsí kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí kábíyèsí rẹ bàbá ńlá. Kábíyèsí kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí rẹ ọba lórí ayé gbogbo. Mọ́mí mi dùn ní Adébáyọ̀, ìránṣẹ́ Olódùmarè. Mọ́mí mi Mercy Ajétúmọ̀bí, Dádì Anthony Ṣófẹ̀sọ̀. Mọ́mí mi Olú Olúbọ̀rọ̀dé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹ máa tẹ ṣí ẹ̀bọ̀ tìyẹn. Ayé yín á máa tàn kárí ayé, ògo yín á máa tàn kárí ayé. Ọlọ́run tó ní gbogbo ayé pátá á tan ògo yín kárí ayé gbogbo. Kábíyèsí kábíyèsí rẹ bàbá ńlá. Kábíyèsí kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí kábíyèsí rẹ bàbá ńlá. Kábíyèsí kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí kábíyèsí rẹ ọba àwọn ọba. Bàmí Akíkúngbé Elijah Ṣínà. Ikọ́ ní Your Majesty Lord Jesus. Ṣé ká sọ́dọ̀rí? Ó yá sọ pé Your Majesty Lord Jesus. Oh, Your Majesty Lord Jesus. Amen, mommy. Bàmí Káyọ̀dé Salvation Ìgbàlájọbí. Wọ́n ní Your Majesty Lord Jesus. Yeah, Your Majesty Lord Jesus. Bàmí Felix Ajíbádé wọ́n yan bàbá àgbà o. Your Majesty, Your Majesty. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la yìn o. Bàmí Felix Ajíbádé bó ṣe wù bàbá yẹn màá ló ń ṣọlá rẹ̀ o. Àṣekàn mú.
Kan mú bí ooru. Bó ṣe wo bàbá yẹn mà ló ń ṣọlá rẹ̀ o. Alálẹ̀dẹ̀ àṣà sí bàbá àgbà o. Your Majesty, Lord Jesus, hey, Your Majesty, Lord Jesus. Your Majesty, Your Majesty, Your Majesty, Your Majesty, Lord Jesus. Ọba tó ní gbogbo agbára lọ́dọ̀, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Your Majesty, Lord Jesus. Write your songs. Write your songs. Write your songs. As you write it, we're gonna be singing it for you. Orin tẹ́ ẹ fẹ́ fi yin bàbá yẹn, ẹ máa kọ́ bẹ́ẹ̀ yẹn. Áńgẹ́lì jó lókè, áńgẹ́lì jó lókè, èmi á jó, èmi á jó, áńgẹ́lì jó lókè. Hey! Ṣé ẹ mọ̀ páwọn áńgẹ́lì lọ́run, orin ni wọ́n máa ń kọ? Ebi kì í pa wọ́n, òǹgbẹ kì í gbẹ wọ́n. Bàmí Táíwò Dọ̀tún ọkùnrin kọ̀yà. Wọ́n ní òun lọ́ba tí ó ń kọlà ọwọ́ gbogbo wa tí ò bára. Ẹ̀rí gbọ́rọ̀ yẹn lágbára. Tẹ́ ẹ bá wà tẹ́ lọ́wọ́ ti yín, tẹ́ ẹ tún wo tèmi, ẹ rí wípé ó yàtọ̀ síra wọn. Billions ní òtí ẹ̀ lè káyé èèyàn tó wà láyé. Ṣùgbọ́n ìlà ọwọ́ yẹn ò jọra wọn rárá. Bàbá yẹn ló kọlà ọwọ́ gbogbo wa tí kò bára wọn. Hey! Áńgẹ́lì jó lókè, wọ́n dẹ̀ jó lókè. Èmi á jó, èmi á jó, áńgẹ́lì jó lókè. Ṣé ń jíjó aláyọ̀? Ṣé ń kọrin aláyọ̀? Ṣé ń jíjó aláyọ̀? Ṣé dẹ̀ ń kọrin aláyọ̀? Áńgẹ́lì jó lókè o, áńgẹ́lì jó lókè. Èmi á jó, èmi á jó, áńgẹ́lì jó lókè. Bàmí Anthony Ṣófẹ̀sọ̀, one leg up. Eh? Ó ga jù. Ijó ọpẹ́ ò ní tán lẹ́nu gbogbo wa lórúkọ Jésù. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Bàmí fàgbà yìí bọ́ wọ́n ní òyìn ọ̀ bàbá. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá. Gbogbo àwa láyé, àwa gbórúkọ rẹ̀ ga. Ògo ló yẹ ọ́ olórí ayé gbogbo. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá. Màmí tó ní Adébáyọ̀, wọ́n ní wọ́n bá ń kí ọ. Wọ́n ní ìwọ lálàyé, àwọn alàyè, àwọn alàyè, àwọn ó máa yàn ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò, bàbá rere. Wọ́n ní ìwọ lọ́pẹ́ àtìyìn àwọn tọ́ sí torí pé ó dá wọn sí tilétilé. Yeye eléjì rẹ̀ ó rán mi sí ọ, Evangelist ní Adébáyọ̀. Wọ́n ní ó dá wọn sí tọmọtọkọ. Wọ́n ní alàyè ni ó máa yìn ọ́, bàbá. Hey.
Fágbà yìí kọ́ Ọlátúndé. Wọ́n ní ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ kọrin tí yín. Orin tẹ́ ẹ mọ̀ pé ó máa ń dùn mọ́ yín tẹ́ bá ti ń yin bàbá yẹn. Ẹ kọ́ síbí, a máa bá yín kọ́ jáde. Iṣẹ́ tá a gbà láti máa yin Olúwa fún yín nìyẹn. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Bàbá mi tó fìdí ayé sọlẹ̀. Ọba mi, ọba lórí ayé gbogbo. Kò sí ohun tí n ò lè fi yìn bàbá mi. Bó bá ṣe wá ni mo ṣe máa kọ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí, rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí sẹ́, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ee, Màmí dùn ní Adébáyọ̀, mo ń ríjọ́ ọlọ́pẹ́ lẹ́sẹ̀ yín níbí. Fágbémigùn Adéwùmí Israel, mo ń ríjọ́ ọlọ́pẹ́ lẹ́sẹ̀ yín níbí dádì. Fẹ́mi John Fẹ́mi, mo ń ríjọ́ ọpẹ́ lẹ́sẹ̀ yín níbí. Ìṣàgàbà, God bless you. Fẹ́mi John Fẹ́mi wọ́n ní ń sọ fún yín wípé oyin ní orúkọ Jésù, oyin ní. Ẹ oyin ní o, orúkọ Jésù oyin ní. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún náà. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ẹ wí kí n gbọ́, oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní, oyin ní, oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Bàmí ọkùnrin kọ̀yà ọ́ ní kí ọ, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ọ̀kan lónìí, ọ̀kan lánàá, ọ̀kan lọ́la, ọ̀kan títí ayérayé. Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Jósẹ́fù Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Sámsónì Àkàndé Lẹ́dẹ̀, Ọlọ́run bàmí bàbá àbíyè, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba mímọ́, Ọlọ́run tí kì í ṣá, Ọlọ́run tí kì í tí, Ọlọ́run tí kì í gbó, àìdíbàjẹ́ ni ọ́. Mọ́mì mi Olúwa ṣeun fún mi Ògúnládé, mo róhun rántí àṣà mi. Mo róhun rántí àṣà mi ló ní sọ wípé ẹ bá mi ra bàbá fọ́ba ògo, ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ Ṣadé Ọlá tẹ́rẹ̀rẹ̀ ó rẹ̀rẹ̀ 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 kárí ayé. Mọ́mí Margaret James wọ́n ní ń pariwo wípé kábíyèsí o, ẹ ṣé o.
Ìgbà ẹ ṣé, lórí iṣẹ́ wa ẹ ṣé, pariwo wípé ẹ ṣé, ó yá ẹ sọ wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kábíyèsí o, ẹ ṣé o, ọba mímọ́ ẹ máa ṣé o, ẹ ṣé, olórí ayé ẹ máa ṣé o, lórí ilé wa ẹ máa ṣé o, ẹ ṣé o. Akínkùgbé Elijah Ṣínà, ó tún ní a ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A ó gbé Jésù ga lára mi. Mercy Ajétúmọ̀bí, a ó gbé Jésù ga lára mi. Akínkùgbé Elijah, a ó gbé Jésù ga lára mi. Olùṣeun fún mi, a ó gbéga, a ó ṣègà, a ó gbéga. Òróhùn rántí, a ó gbé Jésù ga lára mi. Fẹ́mi John, ó tún ní bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Moses Ẹgbẹ́ni, wọ́n yìnyá Jèhófà ọ̀wé. Margaret James, wọ́n yìnyá Jèhófà ọ̀wé. Anthony Joseph yìnyá Jèhófà ọ̀wé. Fẹ́mi John, Fẹ́mi yìnyá Jèhófà ọ̀wé. Mọ̀rọ̀ rántí Àṣàbí yìnyá Jèhófà ọ̀wé. Mercy Ajẹ́túbọ̀mí yìn ọ́ bàbá ọ̀wé. Olúwa ṣeun fún mi Ògúnládé ní ọ̀ṣẹ́ òwe. Akíkúgbé Elijah ó tún ní ọṣẹ́ ò bàbá ẹ̀yà. Gbogbo wa tá a wà níbí láyé ọ̀ gbéga. Nínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ká ò gbé. Èmi Ẹ́sítérì gangan mò ń yin jáde ó bá o. Nínú rẹ̀ bá dùn kó bá mi gbé, kó bá mi gbé ga o. Alààyè ọkàn ó yá kájọ yín bàbá ga o. Alààyè ọkàn ó yá kájọ yín bàbá ga o. Bàmí Adégbóyègún Emmanuel yín bàbá o. Láìdé Thomas Òṣìbọ̀gùn yín bàbá o. Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Láìdé Thomas Yẹmi Òṣìbọ̀gùn yín bàbá o. Yẹmi Òṣìbọ̀gùn Láìdé Thomas yín bàbá o. Bàmí rẹ̀ mi Odúlànà ó yá yín Jésù yẹn. Bàmí rẹ̀ mi Odúlànà ó yá yín Jésù yẹn. Mọ́mí mi Margaret Jẹ́mi ó yá yín Jésù o. Bàmí Adégbóyègún Emmanuel ẹ̀yin Jésù o. Nínú ìbádùn ó yá ẹ̀yin bàbá lógo. Nínú ìbádùn ẹ̀yà ẹ̀yin Jésù lógo. Ẹgbẹ́ga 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 ẹgbẹ́ga. Ó yá ẹ kọrin tiyín síbí. Ẹ kọrin tiyín síbí. Dádì mi Adégbóyègún Emmanuel, God bless you, sir. Thank you so much. I appreciate your prayer, sir. Mommy mi Margaret James. Let everything that has breath praise the Lord. Let everything that has breath praise the Lord. Daddy Adeboye wrote that. He said, let everything that has breath praise the Lord. Let everything that has breath praise the Lord. Jẹ́ kí gbogbo tó ní ẹ̀mí kó máa yin Olúwa. Let everything that has breath praise the Lord. Igi igbó yìn o, ẹranko ilẹ̀ wa yìn. Let everything that has breath praise the Lord. Gbogbo tó ní ẹ̀mí kó yin Jah Jehovah. Let everything that has breath praise the Lord. Bàmí ọkùnrin kọ̀yà, wọ́n tún ní ń sọ fún ọ wípé ayé mi yìn ọ́ lógo bàbá. Ọkàn mi gbé ọ